Aláròye máa wí o.
Ilé-ẹjọ́ ti gba bẹ́ẹ̀lì Fárótìmí, èyí làwọn ohun tó gbọ́dọ̀ ṣe. Fọ́fọ́fọ́ ní ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Adó-Èkìtì nípínlẹ̀ Èkìtì, níbi tí ìgbẹ́jọ́ ti wáyé lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n fi kan lọ́ọ̀yà tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Délé Fárótìmí, lórí àwọn ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ kan tí wọ́n ló kọ sínú ìwé kan tó ṣe nípa àgbà lọ́ọ̀yà ní Afẹ́ Babalọ́lá kún lọ́jọ́ Ẹtì Friday, ogúnjọ́ oṣù yìí. Ní nǹkan bíi aago 9 àárọ̀ ni wọ́n gbé ọkùnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà dé kóòtù. Bó ṣe bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀ ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi gbé e wá ní àwọn ajàfẹ́tọ̀ọ́ àtàwọn ọ̀dọ́ tí wọ́n kún inú ọgbà kóòtù náà tí wọ́n ti ń dúró dè é ti bẹ̀rẹ̀ sí í kí i, tí wọ́n sì ń sà á, tí wọ́n sì ń sọ àwọn èdè tí wọ́n máa ń sọ fún àwọn ẹgbẹ́ wọn tó jẹ́ ajìjàgbara. Bẹ́ẹ̀ ni wọ́n ń kọrin. Ọkùnrin tó wọ aṣọ ṣáàtì pupa náà bẹ̀rẹ̀ sí í juwọ́ sí wọn tó sì ń kí àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Níṣe ni àwọn agbófinró pagbo yí ká tí wọ́n sì sìn wọnú kóòtù tí ìgbẹ́jọ́ náà ti wáyé. Bẹ́ẹ̀lì mílíọ̀nù lọ́nà 30 náírà ní onídàájọ́ Àbáyọ̀mí Adéọ̀sùn fún Fárótìmí. Yàtọ̀ sí bẹ́ẹ̀lì tí wọ́n fún yìí, ó gbọ́dọ̀ wá onídùúró mẹ́ta tí wọ́n gbọ́dọ̀ ní ilẹ̀ ní agbègbè ilé-ẹjọ́. Bákan náà ni ilé-ẹjọ́ pàṣẹ pé ọkùnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó mú lẹ́nu bí abẹ náà gbọ́dọ̀ fi ìwé ìrìnnà rẹ̀ sókè òkun sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ bá oníròyìn kankan sọ̀rọ̀ bó bá jáde tán. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ẹ̀sùn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọlọ́pàá fi kan ọkùnrin yìí nígbà tí wọ́n kọ́kọ́ gbé e wá sílé ẹjọ́. Lára rẹ̀ ní ìbanilórúkọjẹ́, ṣùgbọ́n tí Fárótìmí ní òun kò jẹ̀bi. Ilé ẹjọ́ kọ̀ láti gba béèlì rẹ̀ nígbà náà, tí adájọ́ sì pàṣẹ pé kí wọ́n máa gbé e lọ sí ọgbà ẹ̀wọ̀n. Lọ́jọ́ Ẹtì Friday, ogúnjọ́ oṣù yìí ní ìgbẹ́jọ́ míì tún wáyé tí kóòtù sì fún un ní bẹ́ẹ̀lì pẹ̀lú onídùúró mẹ́ta. Tẹ́ ò bá gbàgbé, ìwé kan, Nigerian Criminal Justice System, ní agbẹjọ́rò náà kọ níbi tó ti nàka àbùkù sí àgbàlagbà lọ́ọ̀yà tó ní iléèwé Afẹ́ Babalọ́lá Yunifásitì ní Alàgbà Afẹ́ Babalọ́lá, pé ó lo ipò rẹ̀ láti yí ètò ìdájọ́ kan padà nípa lílo àwọn adájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa àtàwọn ẹ̀sùn míì. Èyí ló mú kí bàbá náà gbé e lọ sílé ẹjọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́, tó sì tún kọ̀wé ránṣẹ́ sí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn agbẹjọ́rò pé kí wọ́n yọ orúkọ rẹ̀, ìyẹn orúkọ Fárótìmí, kúrò nínú àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí. Ìlú Èkó ni wọ́n ti lọ gbé ọkùnrin náà ní nǹkan bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tó sì ti ń jẹ́jọ́ látìgbà náà. Lásìkò ìgbẹ́jọ́ àkọ́kọ́ ni wọ́n ní kí wọ́n dá a padà sí ọgbà ẹ̀wọ̀n, tí wọ́n sì sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù yìí. Àárọ̀ ọjọ́ Ẹtì ni wọ́n fún Fárótìmí ní bẹ́ẹ̀lì. Lẹ́yìn èyí ni onídàájọ́ Àbáyọ̀mí Adéọ̀sùn sún ìgbẹ́jọ́ míì sí ọjọ́ 13 oṣù kejì ọdún 2025 tó ń bọ̀. Jọ̀kẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.